Ẹ mọ̀ pé Saheed Òṣùpá àti Pasuma àti Màláíkà gbọ́ wọ́n ń jí orin wa kọ ni. Àrò orin kan tí kí ló kọ rẹ̀, Òṣùpá jí náà mo ti kọ́kọ́ kọ yẹn, tí Pàṣọ tún jí parara para para pam pam parara pam pam parara pam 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 para pam parara pam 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 parara. Àlàkẹ́ mo nífẹ̀ẹ́ jọ̀wọ́ o fẹ́mi náà ṣé torí pé orí fèsì mi tó ń jọ òótọ́ ni mo gbọ́ mo dàgbà o ní fèsì àmọ́ láti bí lọ síbi àyín o ògìrà. Orin wa ni Pasuma ló gbé máa lọ́wọ́ àkànmọ́ ọlọ́mùgbà gbogbo wọn wọ́n ń gbọ́ ni wa. Orin tàwa ni òun ló yí orin tí mo kọ́ sí ó yí sí. Àwọn jẹ́ nìyàn mọ́ o, a tún padà dẹni tí wọ́n ń fọwọ́ sọ̀yà pé ọmọ wa orí wa ni nàwọn náà mọ̀. Àlàbí sóò mọ̀ ni ó mọ̀ bẹ́ẹ̀ ni ló jí orin wa ń jí gbé ó nìkan kọ́ mọ́ pọ̀ àtòṣùpá àti màláíkà àti gbogbo ọjọ́ tẹ́ dáyé bèbí ní ọmọ pín ní sí wọ́n bí wa tán à ń dàgbà sí i lójoojúmọ́ àwọn ọmọ lóhun méjì tó jọ pẹ́ lọ fún bàbá. Orin wa kan tí ọ̀pọ̀ ńlẹ̀ tí màláíkà jóni wa kò sẹ́ni tí èjì orin wa ṣùgbọ́n kí la fẹ́ ṣe fọ́lọ́run. Tá a bá ní ká máa ṣe bọ̀, mo bẹ̀rẹ̀ ní 1989 lọ́dọ̀ ọ̀gá wa, wọ́n ti dẹnilẹ̀ báyìí, àwọn ni à ń pè ní Adéníyì Amálẹ́gbẹ́, Mukaila Adéníyì Amálẹ́gbẹ́. So lẹ́yìn ìgbà yẹn a tún wá tún ṣeré pa lọ sọ́dọ̀ Aiso Pẹpẹ Aiso Pẹpẹ èso àtúnwọ́n sàtún kọ́sẹ́ díẹ̀ ńbẹ̀ kó tó wá di pé èmi àti ọ̀rẹ́ mi tó late Lágbọ̀ngàn bàbá Tàwálíù àjọ kó school ní o, both secondary school, táwọn kálukú wa tún fi dẹ́kọ̀ ń bí tá a fi wá ń kọ́ṣẹ́. Àwa bẹ̀rẹ̀ ìgbà tá a wá dẹ́kọ̀ ń bí ba ìgbára nìyẹn. Àwa ní the first person nígbà tá a wà ní Àpáṣà lájẹgúnlẹ̀ tá a kọ́kọ́ ṣe fíìmù. A ṣe fíìmù yẹn, a pè fíìmù yẹn ní Òjìji Òkú láyé ìgbà yẹn. So a sá bẹ̀rẹ̀ títí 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 ẹni tó sponsor wa ń gbà yẹn, Boaz, ó ṣàgbéṣẹ́ yẹn lọ sílùú òyìnbó. So wọn ò ta sí Nàìjíríà, òun ni ò jẹ́ káwọn èèyàn ó fi bẹ́ẹ̀ mọ̀ wá. Ìgbà tó dẹ̀ tún yá, a tún bẹ̀rẹ̀ tuntun ṣe àwọn ewì lágọ̀gàn kéwì, èmi kọ́ nínú ewì yẹn títí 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 ayé ò tún gbọ́ wá nínú ewì náà. Wọ́n kàn rà káàkiri ládùúgbò náà ni, kò sí ibi tí wọ́n ti generate pé kéde kan ta ló ń jẹ́ ẹ jẹ̀mbẹ́tẹ̀, ta ló ń jẹ́ lágọ̀gàn gbà náà. So bàtà ti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nìyẹn títí tọ́nà fi wá kó sí mi lágbárí pé jẹ̀mbẹ́tẹ̀ ó sì kọ́kọ́ ṣe demo náà, ṣe demo kan àṣebí jẹ́ stylist ní láti sùkú ọ̀dà sì bẹ̀rẹ̀ nìyẹn. Àwa ṣe nǹkan tó ń jẹ́ demo ní studio, aṣàgbèrè sọ́dọ̀ àwọn marketers, àwọn marketer kan reject ẹ̀, wọ́n ní kí àwọn Jacob ti lé àwọn wọ́n ti ṣe èlò wọn rí ń bẹ̀, èlò ní kíní kan rí ń bẹ̀. So later mo ṣáà gbé kinní yẹn, mo wá lọ gbé o bá bàbá wa mo ṣe Bọ́lá tán. Wọ́n lá pé mo ti bá mo ṣe Bọ́lá tán ṣiṣẹ́ kan rí nínú Wanted Thunder, Thunder Alábí Thunder mo rí, ó ṣe record kan jáde, wọ́n pè ní Wanted jáde. Wọ́n wá ní ká wá sí drama kan sínú, èmi àti ẹ̀gbọ́n mi Síákà Lógùdù lájọ wá sí drama yẹn. Àwa sí drama yẹn sí bẹ̀rẹ̀, èmi mo jí cassette Thunder ń gbà yẹn nínú ẹ̀. Ṣe tí wọ́n kígbe olèbó lórí pé àmọ́ ní cassette dùn jù ní ló jẹ́ kí n mú kó tó wá di pé wọ́n wá gbé Thunder sí. So ìyẹn la wá bá dọ́dọ̀ Thunder gbà lọ́dọ̀ Mose Bọ́lá tán gbà yẹn. Gbàtà wá sí dẹ́mọ̀ yẹn máa mú ya ọ̀dọ̀ Mose Bọ́lá tán, mo ní ọ̀gá mi ó ní olè nínú Wanted kọ́ mo lèmi náà ní sàmúlẹ̀ ẹ̀ sà ọ̀dọ̀ láti sọ fún mi láti yọ yìí pé nǹkan báyìí nǹkan báyìí à ń ṣe ẹgbà. Ẹ bá ní òun ò lè ṣe, ó ní ó tún ní nǹkan wo là ń ṣe, àtún ní àtúnkéwì, òun náà tún ṣe ewì kan fún wa tá à ń pè ní Èdùmàrè Rógo láyé ìgbà yẹn. Èdùmàrè Rógo ní táìtù ewì yẹn lágọ̀gọ̀, Èdùmàrè Rógo ní táìtù ẹ̀. Ó ní nǹkan tá a mú wá síbẹ̀ tó yẹ pé ẹ̀ a sì ta ni kú kànfẹ́ nìkan o. So a sá ṣe gbogbo nǹkan yẹn fún ìgbà yẹn. Ìgbà tó yá, mo sá bẹ̀rẹ̀ sí fi cassette yẹn bẹ̀ pé ẹ ti ẹ̀wù demo tí mo ṣe, ẹ kókó ní kí n gbé fún mánéjà jàre. Mo sì gbé fún mánéjà nìyẹn. Mánéjà bá lọ gbọ́. Ṣùgbọ́n tí màá débẹ̀ ní bí ọjọ́ kẹrin, lọ́ba ní níbo lẹ ti ṣe kinní yẹn? Mo ní mo sáré wá studio kékeré kan, mo kàn sáré lọ ṣe kinní yẹn. So bá ní ẹ but ẹ jẹ́ kó fún yín lọ́gbọ́n kan sí. Ó wá mú wa lọ sí ọ́fíìsì. Ó wá ní ẹnì kejì mi yẹn ń kọ́ tó sọ bí ọ̀rọ̀ nǹkan kan, mo ní Lágọ̀gọ̀ ló ń jẹ́. Ó ní kí n pè wá, mo sì wá pè wá nìyẹn. So wá fún wa ní idea torí mo sì form yẹn gbà yẹn pé sẹ́yìn pé èyí tí mo form gbà yẹn ni pé mo sọ pé aláta ló ń tata rodo, àwa kan lè mọ́ra rodo, aláta ló ń tata rodo. Wá ní pé ìgbà mélòó làwọn yẹn fi gbọ́ yẹn tí wọ́n fi cassette lẹ̀. Olúwa fún aláìdíyà pé ká lọ yí ní nǹkan bíi pé ìyàwó ọkọ kinní kan, but tí kò ní corrupt, kò ní ba etí ara jẹ́ tíṣẹ́ yẹn bá jáde. So mo wá lọ tún iṣẹ́ yẹn ṣe padà Fúwadì mọ́rọ́mọ́ tó pupa gidi tèmi dẹ̀ máa gbé lọ sílé, mọ́rọ́mọ́ tó pupa gidi tèmi dẹ̀ máa gbé lọ sílé. Mo lọ bá mọ̀dí nílé o, àòye, mo lọ bá mọ̀dí nílé kó ká lọ sílé ìtura. Ó bá dẹ̀ yarí, ó ní pé kò sáyè kankan ní Sẹ̀rífàtù bàbá mi ká lọ o. Bàṣà ṣe ń ṣe àwọn iṣẹ́ yẹn nìyẹn. So mo àwọn á lọ gbé bá mo ṣe bọ́lá tán, bó ṣe wá rí kí n kọ́ fún un ni wọ́n á kọ́ fún un. Wọ́n bá ń ṣẹ́jú sí àwọn àti mánéjà rẹ̀ pé tíṣẹ̀ tó dàbẹ̀ pé iṣẹ́ máa á jẹ́ tá a bá lọ sí studio. Bí wọ́n ṣe pe producer fún wa nìyẹn, which is Ọlá Òkìkí. Pé gbogbo wọn, wọ́n sá pè wọ́n àti kìnìún kan Táíwò, wọ́n ṣáà ti gbàgbé orúkọ bàbá yẹn. Àṣà bẹ̀rẹ̀ sí lọ sí rehearsal pẹ̀lú wọn, pẹ̀lú wọn, pẹ̀lú wọn. Ń bá láti mọṣẹ́ bàtà ti kún wa lọ sí studio nìyẹn. Bá a ṣe lọ sí gbogbo ẹ̀ nìyẹn o. Wọ́n bá ti cassette bọ́ta, cassette yẹn, àwọn cassette máa ń tì bọ́ ní spool yẹn, tó máa ń kì bọ́ nínú tape yẹn, ẹ̀hẹ́, wọ́n sá ń kì bọ̀. So wọn ò ta bí mi ṣe gbé lọ ni. Tí n bá lọ location kan gbà yẹn, màá kó cassette yẹn lọ, màá gbé tape nu yàrá mi lọ́wọ́, àwọn oní CD àti oní cassette yẹn. So màá ságbé lọ́wọ́. Bó ṣe di pé àwọn ọmọ mi ń ta káàkiri yẹn pápápá, wọn á wọ costume ni o, wọn á fi máa ta, wọn máa play rẹ̀. So ó ṣe di pé tá a bá ra 500 sí, wọn á ti rà tán kó tó dalẹ̀. Màá tún wá gbà mí. Mo ṣe bá tán ní à jẹ̀mẹ́tẹ̀ ń bò lẹ́ lọ́dà kí ní ìsìn, máa ní à ń lọ tà náà ni. Màá tún gbà mí, màá sanwó yẹn, èmi náà rí gain tèmi, àá tún lọ tà á ní location. Asanta bá ti ta ńgbò ya mọ́sá lọ bẹ. Bó tiẹ̀ ṣe pé kẹ́tì bá wá ya ó lé kinní kan kékeré promo, kẹ́tì bá wá fi sínú iṣẹ́ kan, mọ̀sá bẹ́ẹ̀. Ó sá ni wo Wàsíù tó bá ráyè kọ́ ló bá wọn ya mi pé wọ́n dẹ̀ ní kámẹ́rà kékeré kan gbà yẹn, bá ní kọ́ ló bá wa ya. Àṣà lọ ya káàkiri, wọ́n wá ya bí ìṣẹ́jú bíi 5 kẹ́ máa woṣẹ́ Ọlọ́run. Wọ́n sì ya bí ìṣẹ́jú 5, wọ́n á edit ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n wá fi sínú iṣẹ́ kan, which is Peacemaker, which is iṣẹ́ Wálé Mọ́jà nígbà yẹn. Wọ́n sá fi síwájú ẹ̀ tí ńgbà tí iṣẹ́ Wálé Mọ́jà wá jáde, tí n bá ti play iṣẹ́ yẹn báyìí gbára báyìí, CD yẹn, iṣẹ́ àwọn ọkọ rí ṣe pé wọ́n fi síwájú. Bó ṣe di pé èrò ń bo iṣẹ́ yẹn nìyẹn pé ah, gbọ́dọ̀ wà lórí àìsàn gbà yẹn, wọ́n ti gbé mi lọ sí Ìbàdàn. So wọ́n wá di pé gba àwọn yẹn ra cassette yẹn inú bí mo ṣe ń ṣàìsàn inú ilé wa nìbàdàn, ibẹ̀ náà wọ́n ti ra iṣẹ́ yẹn wá pé ah, ẹ wá bàbá kan lónìí. Wọ́n sá lọ ra epo, wọ́n tàn, wọ́n sá fa jẹ́rìtọ̀ yẹn. Mo bá ń gbóhùn mi ibi tí mo ti ń ṣàìsàn pé ah, èmi rèé. Bí láago náà sì pè mí látẹ̀kùn yẹn jẹ̀bẹ́tẹ̀ tí n bá gbọ́ tí wọ́n tí lù pọ̀ nbí kan sìn, iṣẹ́ wa ni wọ́n ń play o, láì dẹ̀ sí ìparí ẹ̀. So gbà tó di jókòó, mo sá lọ bá wọn yà, mo ní orí mi lẹ́ ń play lálẹ́ àná yìí, bá ní rọ ẹ̀yẹn kọ́ kíní kankan. Wọ́n sì play rẹ̀ nínú yàrá àwọn tenant dádì wọn. Bí mi náà ṣe wọ́n bá ń wù mí ìgbà yẹn ló ń kálukú wá fún mi ládùúgbò àgbà yẹn pé ah, jẹ̀bẹ́tẹ̀ yín kò ní pa yín, kíní kò ní ṣe é, bàbá bàràkà, kíní kò ní ṣe é, kíní kankan báyẹn. From there, bí mo ṣe bá tán ṣe wá pè wá nìyẹn pé jẹ̀bẹ́tẹ̀ bò lára ẹ, ṣé ẹ máa padà wá ya complete iṣẹ́ yìí? Iṣẹ́ tí mo ṣe ò fẹ́ gbà wá padà pè wá, bá a lè sọ a sá lọ complete iṣẹ́ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí fún ní ìpolówó, ìpolówó tí wọ́n fún yẹn báyìí gbádùn báyìí, ẹ má jẹ́ tàn yín o, wọ́n ti ń bùkún lẹ̀ fún mo ṣe bọ́lá tán. Kẹ́ ẹ máa wọṣẹ́ Ọlọ́run bókìkí sáà sì dé nìyẹn o, táyé fi mọ fífún yàn dá sí jẹ̀ǹbẹ̀tẹ̀ ọ̀rọ̀ sì jẹ́ nìyẹn. So bọ́rọ̀ sì jẹ́ nìyẹn sà.
Lọ́ọ̀kan báyìí.
Yes sir.
Bọ́ wá jẹ bẹ́tẹ̀.
Yes sir.
Bá mi nà ń bẹ̀ àwọn ìtàn rírí ayé má lè gbàgbé tọ́nà tó bí là kọjá àwọn sílẹ̀ tẹ̀sán fún wa yìí. Tẹ̀gbọ́n bá ń rántí ẹ̀ máa ṣe.
Ìrírí pọ̀. Ṣé ńgbà tí ẹnìkan yìnbọn tó bá mi lẹ́sẹ̀ nígbà yẹn ni. So nínú iṣẹ́ ni wọ́n ń ṣe comedy, ṣé wọn comedy tá à ń ṣe nínú hall yẹn gbàrà, wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ pé ah, gidigbo gidigbo kíní kankan báyìí. Wọ́n sì ń fún àwa tá a jọ́ ọmọ ogun, àwa tá a jọ́ ọmọ ogun, àwọn ológun wọn kọjú ara wọn, àwa dẹ̀ rí ọmọ ológun làwa ṣe. Bí kan ṣe yìnbọn báyìí gbàrà báyìí, Ọlọ́run pé kó jẹ́ pé àwọn ẹ̀tù àháyà nǹkan kan ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So kí ni ẹ̀ kan fọ́n sí mi ní ẹsẹ̀ ni tó wọlé ni wọ́n bá mi pé gbogbo ẹ̀ jáde ni o. So àwọn ìrírí tá a ti rí nìyẹn. So.
Ṣé àrùn bí wọ́n ti ń ṣe fíìmù bẹ́ẹ̀ yẹn, ìwé ètò lásán kan máa ṣe irú rẹ̀?
Ah ah, irọ́ o. Ṣẹ́rẹ́ àwọn àbọ̀n tọ́ ìtọ́ kéékèèké tí wọ́n máa ń lò yẹn, a gbọ́dọ̀ mọ́ tásìrí tíátà wa ẹ̀ ń tẹ́tí ilẹ̀ pọ̀.
Wọ́n yìí lẹ́sẹ̀, báwo ló ṣe wá jẹ́?
Ẹ sẹ́rí stage máa ń jẹ́ real, but stage drama tá a máa ń ṣe pé a lọ ṣeré níbì kan, wọ́n pè wá níbì kan, a máa ṣe kó wà real. So ti yẹn sìn.
Ṣé ìbọn orí náà lè máa ń lò?
Ìbọn real ni o. Ìbọn nínú, ṣùgbọ́n ẹni tó gbébọn yẹn ọ̀tọ̀ níbi tó yẹ kó kọjú ẹ̀ sí, bóyá àwọn ìyá náà sì bá fọwọ́ gbà sí ẹsẹ̀ tèmi pé kó ẹ sá ẹ̀hẹ́, ṣùgbọ́n ẹ̀hẹ́ kí wọ́n tẹ̀sí ẹ pé kéde kan èmi sì ṣe dé ológun kan lọ́wọ́ sáàrùn àwàdà náà la kúkú ṣe ń bẹ̀ pé kákan gbé kinní lọ́ba pé kídígbò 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 kídígbò, àwọn kan gbébọn lọ́wọ́, àwa gbọ́ pa lọ́wọ́, sẹ́ni pé kò jọra wọn. So àwa ni wọ́n kọ́ na kinní sí àfi pa. Mo ní yéé yéé tí mo ṣe, wọ́n rò pé ara ṣẹ́ náà ni, ṣùgbọ́n ìjì kí sí ó bàjẹ́. So ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lórí pé ọ̀yá ẹgbẹ́ wọlé, wọ́n kàn gbé wọlé báyìí ni wọ́n kàn Ẹ mọ̀ kí ló dé? Torí ẹ mọ̀ ni mò ń jẹ́ láti school. Ẹ mọ̀, ẹ mọ̀ kí ló ṣẹlẹ̀? Kí nǹkan báyìí, nǹkan báyìí ti bá mi o. Wọ́n ti bí gbogbo ẹ̀jẹ̀ nìyẹn. Wọ́n ti pe bàbá tó dẹ̀ tó kó wa lọ sí, mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Lábọ̀sì náà bẹ́nu iṣẹ́ tí mò ń sọ yìí gbà náà. Lábọ̀sì lè bọ̀dá wá sí o. Àwọn náà bẹ́nu iṣẹ́ tí mò ń sọ yẹn gbà yẹn. So wọ́n sá pè mí wọlé, wọ́n sá bẹ̀rẹ̀ sí bá mi ṣe kíní yẹn. Wọ́n pe àwọn ará àdúgbò náà, wọ́n bá mi da nǹkan sí, wọ́n pe kíní yẹn bọ́ta. So bọ́lọ̀ sá ṣe fún mi lálàáfíà nìyẹn, tí kíní yẹn fi ń san díẹ̀ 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 díẹ̀. So Ah, kọ́lọ̀ ń sànú ni.
Tọrọ kọ́bọ̀ yìí náà.
Ah, so bọ́dọ̀ yẹn sì jẹ́ nìyẹn. So ẹ ṣe gan bàbá mi.
Orílẹ̀ èdè sọ yìí, gbogbo ẹ̀kọ́ ló mọ̀ pọ́n tó yan ta ìbọn nínú lórí stage.
Ah, èèyàn mélòó la fẹ́ mọ̀ èyí, mélòó la fẹ́ kànú eyín Adépèlé? So àwọn ìgbé àwọn míì wà tó pé èèyàn rántí mọ́, kọ́lọ́hún ṣàánú. Ìgbọ́n tọ́lọ́run sọ pé ká borí ẹ̀. So alhamdulilayi. Yes sir, yes sir.
Láti ìgbà tẹ̀sẹ̀ wá ń bá a bọ̀, tábà ní ká wò ó ní gbogbo àwọn òye àti ẹ̀bùn tọ́lọ̀ fún yín, èwo lẹ nífẹ̀ẹ́ sí jù bẹ̀rẹ̀ wá ilé ìgbòho lórí ẹ̀pọ̀ Ọlọ́run máa fi àbọ̀ Ọlọ́run fi pèsè ìjẹ àti mu jù? Orí wà bẹ́ẹ̀, ewì wà bẹ́ẹ̀, ká ṣe eré ẹ̀fẹ̀, eré àwàdà wà bẹ́ẹ̀. Èwo ni gbogbo ilé gangan ni ó rẹ̀ pọ̀ Ọlọ́run fi ń bùkún mi, àbí eléyìí gangan lèmi mọ̀ jù? Eléyìí gan lẹ́yìn lẹ́yìn èwo lẹ́yìn láàyò àbẹ́ òní?
Bẹ́ẹ̀ni, gbogbo ẹni Ọlọ́run fún mi lẹ́bùn, ṣùgbọ́n n tí mo yàn láàyò jù òun náà ni jester yìí pẹ̀lú MC tí mo ṣe. Kò sóni tẹ́ ẹ gbé wá, tẹ́ ẹ bá ti gbé fún mi sìn, bá ti bẹ̀rẹ̀ sí compose láàrin ọjọ́ 3, mo ti yí tán. Ṣùgbọ́n ẹ fi nǹkan sí pé ìjọba tó yá kó tó yí kinní yìí o, á sá máa mú nǹkan sí lẹ́gbẹ̀gbẹ̀ tọpọ ló fi máa pé wá. So ntọ́lọ̀ fún mi, ẹ̀bùn tọ́lọ̀ fún mi ni jester, kí n yí orin kọ́lọ̀ rẹ̀. So àti ẹgbọ́n kan tí mo sọ, mo ní àti school láti bẹ̀rẹ̀ kinní lágọ̀gọ̀, ó good léwì so ti ń sìn. Àwọn méjì dẹ̀ good ní drama, but mi dẹ̀ good ní jester. So bá a ṣe ń ṣe nígbà náà nìyẹn títí tọ́lọ́run fi wá sọ pé níta jókòó tì náà rè, iṣẹ́ tá a kọ́, tá a ti ṣe gbogbo ẹ̀ sáà mọ́ yóò mọ́ ni àmọ́ mọ́. Ṣùgbọ́n iṣẹ́ tí Ọlọ́run fi ràn wá, talent ìyẹn gbọ́dọ̀. Àwọn òbí ṣe gbé aṣépè lórí ẹ̀rí pé mo ní ká lọ school, mo ní ká kọ́ sẹ́ni o, mo ní ká ṣe kíní kan ní ọ̀nà nǹkan kan wáyẹn, àtúndọ̀gbọ́n lọ, àtúndọ̀gbọ́n lọ. But nígbà tó wá yá làwọn òbí, nígbà tí kíkí yẹn dé, òbí náà wá padà. So ẹni tí ó fún wa ní pé ọ̀yá ìgbà ilé, ọ̀yá ẹ lò àwọn tablet yẹn, à á lò, á sì gbogbo ẹ̀, á sì kéde kan. Wọ́n ń ṣàdúrà fún wa láti gbà náà tí now òbí wa sì ń ṣàdúrà fún wa náà ni. Ṣùgbọ́n alágọ̀gọ̀ ti late, kọ́ ló bá mi fọ̀rùn kẹ́. So.
Ẹ ṣe gan.
Ẹ sà.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ sà.